Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétáyọ̀ Oòdùà. Lálùdé. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ báyìí, ìdàgbàsókè ló dúró fún. So bí èèyàn bá sì ti ń ronú ìdàgbàsókè fún rẹ̀, dájúdájú Ọlọ́run á ràn lọ́wọ́ láti ní ìdàgbàsókè.
Orúkọ mi ni Alhaja Amira Aminat Òde Ọmọdémiládé Olúwapẹ̀lúmi. Mama Awal, Mama Abibola, Mama Nofisat obìnrin.
Orúkọ pọ̀. Bẹ́ẹ̀ni.
Ah, ó dáa gan o, nǹkan dáadáa náà ṣe kọ́lọ́hún kò fi àlùbáríkà tó pọ̀ sí ni. Kudos to you all my fans nílẹ̀ yìí àti lókè òkun, ìfẹ́ tẹ́ ń fẹ́ wa kò ní dé bàjẹ́ o, ọ̀nà gbàrí ṣe yín kò ní dí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون. ونادى أصحاب الجنة أصحاب النار أن قد وجدنا ما وعدنا ربنا حقا فهل وجدتم ما وعد ربكم حقا؟ قالوا نعم. فأذن مؤذن بينهم أن لعنة الله على الظالمين. صدق الله العظيم.
Allahu akbar. Kalamun qadimun la yamallu sama'uhu wa takraruhu yazadu husna tajammula. Àfa akí àwọn baba raisu nikaba bí wọ́n ti ń sọ̀kalẹ̀ alukurani alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ ni wọ́n wọlé àtàwọn baba wa ìmáàmù lágbàjì.
Ahlan wa sahlan.
Àwọn baba dìde, baba lágége ń kí yín. Àwọn baba wa Fadilatu Sheikh Suleiman, àwọn náà ń kí yín. Àwọn pòfẹ́sọ̀ wa méjèèjì, àwọn náà tẹ̀lé baba wa ìmáàmù àgbàjì.
Ahlan wa sahlan.
Baba wa Pòfẹ́sọ̀ Hamza Ibrahim, wọ́n wọlé.
Professor.
Àwọn baba wa Pòfẹ́sọ̀ Aisa Abubakar Alabi, àwọn náà wọlé. Baba Mudiru ń kí kálukú wọn, wọ́n ní ẹ máa wọlé, ẹ máa rọra.
Ahlan wa sahlan bi
Ẹ àwọn náà ń kí baba, wọ́n ní ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú ìdúró ti tọ́lọ́run, ẹ kú.
Bàbá wa ìmáàmù Ajísọ igi, Ọlọ́run tó tiẹ̀ ṣe yín lájísọ igi, súnà lèyí tí wọ́n ń ṣe nì.
Allahu akbar.
Torí wọn sínú ẹni tó ń bá wọn kọ igi, wọn sínú ẹni tí bá wọn já igi.
Alhamdulillah.
So ànábì sì ní pé abgatul halali indallahi at-talaq.
Sallallahu alayhi wa sallam.
Ẹni jẹ́ aláàlí ni tí ọkọ àtìyàwó tí ó bá wọ̀ pé kí wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀, àmọ́ bó ti já láàlí tó ní Ọlọ́run ọba ntí bí Ọlọ́run nú ni. Nígbà táwọn bàbá wa já sí pé ajíso igi ni wọ́n, ó sì dá mi lójú pé èyí tá à ń ṣe láàárọ̀ yìí, àwọn náà ni àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ jí so. Èyí tẹ́ tí ń so tọ́lọ́run òjò tú, Ọlọ́run ò ní jó tú láéláé.
Àmín.
Ẹ ó jọ mí lójú, ẹnìkan ní gbogbo sẹ́ẹ̀tì àwọn yìí, wọ́n bí àwọn sínú súnà. Àwọn wà lè sọ àwọn ọmọ àwọn o, bóyá wọ́n bí àwọn èèyàn ní sínú súnà, àwọn ni wọ́n lè fọwọ́ sọ̀yà yìí pé wọ́n bí àwọn sínú súnà. Mo ní ah, adúrú bó ti tó yìí, ẹ wo bó ṣe pé bàbá rẹ̀, orúkọ tí ò dá ló fún bàbá rẹ̀ ni, orúkọ tí ò dá ló fún ìyá rẹ̀. Nínú Ìlọrin bí, kí ni wọ́n fi so nǹkan?
Sunna ni.
Tá fi ń so igi.
Sunna ni.
Súnà ni. Wọ́n sọ lórúkọ, wọ́n pẹran súnà, ẹran súnà, ẹran súnà tí wọ́n pa ní, kí ni wọ́n ṣe?
Sunna.
Kéèyàn wá ní pé wọ́n bí òun sínú súnà, ṣe rí i pé Ọlọ́run kó yá àdí wọn.
Àmín o.
Ẹ̀hẹ́n, torí pé gbogbo kàntàkàntàn bá ní ẹnìkan ṣẹ̀ṣẹ̀ gbé súnà wọ̀lú yìí, gbogbo àwọn bàbá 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 tí wọ́n tẹ̀lé yìí, kí ni wọ́n ń jẹ́?
Eré sunna ni wọ́n wà.
Gbogbo àdúrà tí wọ́n máa ń ṣe pé Ọlọ́run paná adébọ̀rẹ́, gbé súnà nẹ́bì ga.
Rẹ̀bídé àṣetánì lẹ̀.
rẹ̀bídà àṣetánì ńlẹ̀, orí kí ni wọ́n wà?
Orí sunna ni wọ́n wà.
Tó Ọlọ́run kó fọ̀nà mọ́ wọn o.
Ọlọ́run kọ́ fọ́nà mọ́ wọ́n.
Tó bá yá sí pé nǹkan tẹ́ni tẹ́lómi ó jẹ ni òjé ó gbọ́n ni ó fi pe bàbá rẹ̀ ní pèkúpè. Ajá sí pé ó pe bàbá rẹ̀ lóníṣìnà nù ni.
Allahu Akbar. Allahu akbar.
Àbí bàbá rẹ̀ ẹlẹ́bọ àti ìyá rẹ̀ nígbà tí wọ́n bá bí sínú súnà.
Sunna.
Tó Ọlọ́run kó jẹ́ ara àwọn bàbá ìmáàmù Ajísó Igi, Ọlọ́run kó jẹ́ àrí wọn pẹ́.
Ajísóyìgì. Àmín.
Mo kí àwọn àlùfáà wa àgbà.
Adamallahu hayata.
Fadilatu Sheikh Al-Professor Al-Ustaz Al-Doctor Yusuf Juma.
Hafizahullah wa ra'ah. Adamallahu hayatahu wa nasara.
Kọ́lọ́n kó jẹ́ àrí wọn pẹ́. Mo gbé bẹ́ẹ̀, mo fi kí Al-Ustaz Al-Doctor Hamzat Abdulrahim.
Hafizahullah wa ra'ah.
Al-Imam Fadilatu Sheikh Al-Imam Bashar Muhammad Umar Al-Arbaji.
Hafizahullah.
Ọlọ́run kó jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Al-Ustaz Dr. Isa Abubakar Alabi.
Hafizahullah wa ra'ah.
Shairu Garbi Afrika Qatibatan. Amiru Shuara. Gbogbo orin tí àwọn ọmọ yìí ń kọ, táwọn bá ti sin rẹ̀ tí wọ́n sáyẹ̀nsì wípé wọ́n ń tàkìtì ní Ẹ àwa ní pé lójúde ọ̀bọ tó ráà sí àwọn èyí sọ̀bọ̀ agogo ayé sí sọ̀bọ̀.
Hafizahullah wa ra'ah. Ojúde ọ̀bọ ni. Allah. Hayyakumullah.
Àmọ́ wọ́n ń tàkìtì lójú ẹni tó mọ òkìtì ta.
Allahu akbar.
Òyìn tí wọ́n bá ti táwọn bá ti sọ pé ah, nǹkan táwọn ọmọ yìí kọ, tí wọ́n bá ti mírí sí ká mọ̀ pé ah, ẹ́ Ọkọjá nù ni.
Ọkọjá. Ọkọjá.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Amina.
Ìmáàmù wa, alfa wa Sheikh Abdulaziz Abubakar.
Hafizahullah wa ra'ah.
Ìmáàmù Galadima, àkí wọn, àkí àwọn ustaz wa Dr. Shambaki.
Hafizahullah wa ra'ah.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Al-Ustaz al-Jadid.
Masha Allah.
الدكتور الأستاذ الجديد عبد الرحمن أحمد Kakuri.
Hafizahullah wa ra'ah.
Ọlọ́run jẹ́ àrí pẹ́. Afáwa Murtada Léorí láti Gama, Sheikh Murtada Sanusi Olórí.
Hafizahullah wa ra'ah.
Mo fi tí wọn, mo fi kí gbogbo àwọn àlùfáà. Ìní ìdúró mi bí èmi náà Bàbá ìyàwó lèmi náà.
Allah. Akramakumullah.
Èmi ò ní ṣe wáàsí, àmọ́ mo ní oríṣiríṣi ahọ́n.
Masha Allah. Allah.
Mo ní oríṣiríṣi ahọ́n, ìtorí ẹ̀ mo ṣe èmi náà ṣe ń náwó. Ẹ̀rí èmi náà ẹ́ ah bóyá ń ṣe ìdínú ni tẹ́mi náà fi ń náwó. So ẹ̀ ń wà tá a bá náwó kódà mo fowó kò náà kalẹ̀.
Kódà owó kò náà. Ẹ̀yin náà tún náà. Ah ah. Ìtara ti ń fún wa nù.
Torí pé bàbá ìyàwó lèmi náà.
Kí ni ń ṣẹlẹ̀ yìí? Allah. Alhamdulillah.
So bàbá ìyàwó tí mo jẹ́, mò ń dúró kẹ́lòmíì kó bá mi ṣiṣẹ́ ni. Ẹlòmíì ò ṣe wáàsí, èmi náà mo ṣe o.
Hayakumullah.
Ahọ́n mi náà ni. Torí ẹni tí ò bá yé ní ó rò yí pé ahọ́n mi kọ́, àbẹ́lòmíì tí ó máa rò yí pé nílọrin bí kò kúkú dá mọ̀, ará Agége báwo ló ṣe fẹ́ dá ará Ìlọrin mọ̀? Gbogbo ibi tí kòkòrò, àwọn kòkòrò, kí ni wọ́n ń pè wọ́n? Àwọn kòkòrò àǹtí yẹn.
Èèrà.
Èèrà, èèrà àtàwọn tó tóbi ju èèrà lọ díẹ̀díẹ̀. Tí wọ́n bá jáde ńlé, ó lè rin ibi báyìí sí airport.
Allahu akbar.
Yóò sì mọ̀nà padà sílé.
Allahu akbar.
Ó ní antenna tó ṣiṣẹ́ ju gbogbo antenna lọ.
Allahu akbar.
Ó sì mọ bọ́lọ́n ti dànù ni, ó sì mọ iye ìgbésẹ̀ tó bá ń gbé. A sì máa sọ̀rọ̀ bóúnjẹ bá wà níbì kan tó bá fẹ́ lọ, bí ó ti pe àwọn yòókù rẹ̀. Ó ní signal tí wọ́n máa ń fúnra wọn tí ó fi pe àwọn yòókù rẹ̀, tí wọ́n sì mọ ibi tí ó ń júwe yí pé oúnjẹ wà.
Allahu akbar.
Sọtẹ́ẹ̀rà bá nírú ẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀nà bí oyin tó bá lọ, ó lè rìn bí sí Ìbàdàn kó wá òdòdó lọ, yóò sì mọ̀nà padà sílé. Ọlọ́run ló fi wọn, ló fún wọn bẹ́ẹ̀. Tọ́lọ́run bá fúnrú àwọn tó jẹ́ kòkòrò, àwọn kan táwa ń fojú kéré ni, tó bá fún wọn mọ̀, báwo làwa ní òṣè ní mọ ibi tí nǹkan wa bá wà?
Allahu akbar.
Ibi tí nǹkan wa bá wà á mọ̀ mọ̀nà káyì. Ẹni tí ò lójú ní ó rò yí pé àmọ́ pé nǹkan wa wà níbì kan. Ẹ̀ ń pa bẹ́ẹ̀. Ìdúró tí mo dúró yìí, mo tún wá fẹ́ gbowó kan.
Akramakumullah.
Owó tí mo fẹ́ gbà, àáfàá Gòbírí.
Hafizahullahu wa ra'ah.
Classmate mi ni.
Allahu akbar.
A sì sábà púpọ̀.
Abalagege.
Ẹlòmíì ní èyí fẹ́ dárúkọ classmate rẹ̀, kódà kò ní dárúkọ àwọn àáfàá tó kọ rí.
Allahu akbar.
Gbogbo ń tẹ́ máa gbọ́ bí ìgbà tó yá sí pé mọ́ríkàsì o, bí wọ́n ti pé mẹ́rí òun ní kàsì.
Allahu akbar.
So bí ìgbà tó yá sí pé kò wọlé, ó kàn dà fà, ó sì dé. So àwọn kan làáfà kò ní dárúkọ wọn rí pé lágbájá yìí ó kọ́ mi rí. Ìwọ ló fẹ́ máa rí pé ká máa dárúkọ yìí pé gbogbo èèyàn ni wọ́n kọ́. Báwo ló ti ń rí bẹ́ẹ̀? Irú ẹni bẹ́ẹ̀ kò ní dárúkọ pé òun ní classmate, pé lágbájá tẹ́rí o, méjì mi ni, àyíjọwọ́ búlù ni, torí pé ó ti sọra rẹ̀ di àáfàá kálukú.
Allah.
So, àáfàá Gòbírí classmate mi ni.
Allah. Hayakumullah.
Professor Abdulrahman Kakuri classmate mi ni.
Adamallahu hayatakum. Allah.
Ìmáàmù Galadima classmate mi ni.
Allah.
Adamallahu hayatakum.
Àfa Abdulsalam.
Ẹ dìde, àwọn èèyàn fẹ́ rí yín. Ẹ̀yin classmate Babalágége.
Idris Abdulkarim. Àfa Abdulsalam Yakub, àwọn kíni abikan, àwọn abikan yìí classmate mi ni. Àfa Imamu Abdulgani Abdulhamid classmate mi ni.
Allahu akbar. Allahu akbar. Ah ah.
So àwọn méjì mi ni.
Hayyakumullah.
Owó tá a fẹ́ dá nísìnyí wọ́n gbọ́dọ̀ dá.
Adamallahu hayatakum.
Àwa náà wá gbọ́dọ̀ bá wọn dá.
Masha Allah.
Èmi ni mo wá fẹ́ gbà.
Kai.
So èyí ni kò lọ sọ́dọ̀ àáfàá kan, kò sì ní lọ sọ́dọ̀ ẹnìkankan, yóò lọ sínú àpò àwọn kíláàsì wa.
Allah.
Pé àáfàá Gòbírí tó ń ṣe nǹkan níbi bíi owó tá a pa ń bẹ̀ nìyí.
Allah.
So eléyìí kó máa jẹ́ èmi bẹ̀rẹ̀.
Allahu akbar.
So wọ́n dá o.
Allahu akbar. Hayyakumullah. على شيخ آدم رحمة ربي مدى الذكر يتلى لرب الورى. على الشيخ آدم رحمة ربي مدى الذكر يتلى لرب الورى. حبيب الملايين ركن الصفا مديرا لمركز ناز العلا لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داء بالدعاء.
Gbogbo ẹ̀yin tẹ́ bá dá sí pátá, gbogbo bí tẹ́ ti mú, Ọlọ́run ò ní jẹ́ mọ́ bẹ̀.
آمين.
Ọlọ́run ó bá yín dì padà.
آمين.
Ọlá Al-Qur'an.
آمين.
Ọlá pé a pè yín ẹ sì dá sí. Ọlọ́run dá sọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà.
آمين.
Àsìkò sí mọ́, àsìkò tí ò sí ni ń pè àáfàá Jakma.
Allah.
Òun ni ó bá mi ṣe wáàsí.
Allah Atayese.
Ẹ̀hẹ́n, táyé ṣe àbí? Òun ni kó máa bọ̀ kó wá ṣe wáàsí.
Atayese, ahlan bikum wa mahmudan.
Àfa Abdulwase Jakmal Atayese.
Ahlan. Ahlan Jakmal.
Ewu èyí ni ẹ gbà.
Tawfiq.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
حياكم الله.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun jama, ní àpapọ̀ wa ká ní alhamdulillah. Kí a jọ wílẹ̀ kan náà pé alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Mo kí bàbá wa, àwọn àlùfáà wa gbà, onímọ̀ àgbà, àgbà ẹni Ọlọ́run.
Allah.
Bàbá wa Mudirul Markaz.
أدام الله حياته.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ wíbẹ̀ dáadáa.
أدام الله حياته.
Ọlọ́run mọ́sá jẹ́ àrí bàbá pẹ́.
آمين.
Mo fi tiwọn kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jókòó lápàtó wọn, bàbá wa Alustaz Adoktor Hamza Abdulrahim.
أدام الله حياته.
Bàbá wa Alguniyawi.
أدام الله حياته.
Mo kí yín púpọ̀. Ẹ kú àná, ẹ kú òní, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
آمين.
Àwọn bàbá wa Gòbírí, àkí wọn. Àwọn àlùfáà wa gbà tí bàbá wa Mùdírù wa máa pè wọ́n ní àfa àgbà ní gbogbo ibi tí wọ́n bá dé. Àwọn ń dá àfa àgbà padà sí bàbá wa Mùdírù, bàbá wa Mùdírù sì ń tì sí wọn padà. Kò sí ní tójú orí bẹ̀ kọjá ọ̀la. Ọlọ́mọsàdì àrí bàbá wa pé bàbá wa rọ isun dẹ́kọ̀ọ́ba. Mo kí bàbá wa náà. Bàbá ní gbogbo àwọn táwọn wò lókè tá a rò pé àwọn ní pàápín bílẹ̀, àwọn tó kọ́ gbogbo wọn nù. Allahu Akbar.
Wọ́n wọ kíláàsì kọ́ gbogbo nkálukú. Ọlọ́run jẹ́ àrí pẹ́. Ẹlòmíì ò ní sọ, wọn ò ní sọ. Akramakallah. Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
À ń bọ̀ wá. Akí bàbá wa lágbàjì, akí bàbá wa Fadilatu Sheikh Khalil gbọdọ̀ fún, Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Àmín.
Bàbá wa alustaasu adoktor Isa Alabi.
Allahu hayatahu.
Akí wọn, akí àwọn bàbá wa tó jókòó tì wọn, akí bàbá wa Sambaki, akí dókítà wa professor ó ti gùn Ahmad Kakuri, Ọlọ́run jẹ́ àrí pé. Akí àwọn bàbá wa láti Gamabi, Ọlọ́run jẹ́ àrí wọn pé. Wọ́n wá kí gbogbo àwọn àgbàlagbà, bàbá wa àfàgbà nísàlẹ̀ fìlà ní akí wọn, akí bàbá wa former Grand Kadi, mo kí ọmọ bàbá wa lágége adokitoro Alimahami Radwanullahi Ọlágúnjú.
Dama Allahu hayatahu.
Ọlọ́run jẹ́ àrí yín pé. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà níkàlẹ̀, gbogbo jama alápapọ̀, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
A máa jẹ́ ìtìjú fún ọmọ kéwú láti sọ̀rọ̀ níwájú àfa rẹ̀, àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ ìbẹ̀rù fún ọmọ kéwú láti sọ̀rọ̀ níwájú àfa rẹ̀ tá àfa rẹ̀ kì í bá bẹ̀rù. Ó ń jẹ́ tìjú fún mi níwájú bàbá wa láti wí nǹkan kan níyà yín. Pípè tí wọ́n pè mí, gbogbo ohun tí ń bẹ lérí sálọ, àmọ́ lẹ́nu ìgbà tí ń kí àwọn àgbàlagbà lọ́wọ́, àwọn kínkìnkín kan ń ṣeré wálé.
Hayakumullah.
Àwọn ni mo fẹ́ sáré sọ díẹ̀. Wọ́n á máa pe Mọ̀lánà Sheikh Adam, ọlọ́mùbá wa kẹ́ wọn.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n á máa pè wọ́n lóko ọ̀kan wọn ní Sahibul Wilayatil Kubra. Ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú nù. Àwọn wòlíì pọ̀ láyé, wọ́n wá fi kùbùrà kún wòlíì ti Mọ̀lánà Sheikh Adam. Èyí ṣe tó rí bẹ́ẹ̀. Ọlọ́run sẹ́tì ẹ̀ sáàmù méjì fún bàbá wa Sheikh Adam, wọ́n sì paasi méjèèjì.
Allah.
Ẹnu ẹni tẹ́mi ti kọ́kọ́ gbọ́ ni Mọ̀lánà Sheikh Zazili, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Kótó di pé àfa wa Sheikh Suleiman Almiskinu Billah tí ó bá kí bàbá Sahibul Wilayatil Kubra.
Dama Allahu
Orúkọ yìí lágbára, àwọn àfa pọ̀ láyé, àwọn wòlíì pọ̀ láyé, tí wọ́n ṣe wá ní kùbùrà tí tẹlomi ò ní kùbùrà. Àṣì ẹ̀sáàmù méjì lọ́lọ́run sẹ́ẹ̀tì fún wa. Ẹ̀ẹ́n ní lu ajánásì, àmọ́ tó bá yá ọba nǹka orin kan, ọmọ kéwìé lu ajánásì wájú àfa rẹ̀. Ọlọ́run jẹ́ àríyìn pé. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ẹ bá ń yá àyà yìí wò, àlá inna awliya Allah la khawfun alayhim wala hum yahsanun.
ألا إن أولياء
Máa gé báwọn ni wọ́n ti yá má jọjọ́ lọ àlá.
ألا.
Ẹni ó bá jìnnà kó súnmọ́ yà yìí.
ألا.
Ẹni tí ó bá yé dáadáa kó yé.
ألا.
Ẹni tí ó bá mọ̀ pé kò máa tọ̀ràn kọ́ lọ lè mọ̀ farabalẹ̀. Ẹlòmíì ó mọ̀ pé kò tọ̀ràn. Ó rò wípé gbogbo yẹn náà, gbogbo òun bá ti wà lẹ́sẹ̀ ẹnìkan kò ní ran ẹlòmíì mọ́. Ọ̀gbọ́ Ẹni tí ó bá yé kó lè yé, inna awliya Allah.
حياكم الله. إن أولياء الله.
Àwọn tó bá jẹ́ ní Ọlọ́run, tó jẹ́ wòlíì Ọlọ́run, la khawfun alayhim, Ọlọ́run bá wọn ṣàdéhùn méjì, wọn ò ní bẹ̀rù, wọn ò ní bẹ̀rù pé táwọn bá lọ tán bò lẹ́yìn àwọn ò rí. Wala hum yahsanuna, tán bá tún wá lọ tán, tán bá ti ń rí ẹ̀yìn wọn, inú wọn ò ní bàjẹ́ pé bò láti rí.
حياكم الله.
Kí ló fà tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀? Alladhina amanu wa kanu yattaquna. Ẹ̀xámù méjì ń nu, ẹ̀xámù ìmánì àti tẹ̀kùwá. Gbogbo àfa tọ́lọ́run bá sẹ́ẹ̀tì ẹ̀ fún kọ́nu wọn paasi. Ọlọ́run sẹ́ẹ̀tì ẹ̀ fún Sheikh Adam, wọ́n paasi níbi ìmánì.
رضي الله تعالى.
Gbogbo ayé ló mọ̀ pé Sheikh Adam ní ìmánì. Ìjọ tí wọ́n rí jẹ, ìjọ tí wọ́n rí jẹ, ọjọ́ tí ọ̀tá ta ọfà, ọjọ́ tí ọ̀tá dènà dè wọ́n pa wọ́n pa wọ́n. Gbogbo nǹkan ni wọ́n fi dènà dè wọ́n lérí iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ tó di tó dà lónìí. Bàbá ní gbogbo ohun tí ọba sà wọ́n lérí àfikọ́ sà wọ́n.
الله.
Ìmánì ni àbí wàkánú ya takuna. Bàbá tó wá bẹ̀rù Ọlọ́run lára àwọn ọmọ kéwú.
Kò sọ ọmọ kéwú tán mú dọ́dọ̀ wọn láàyè tó wá dòkú fáwọn tó bí. Gbogbo wọn ń dá àyè padà. Bàbá ti fà á lé wọn lọ́wọ́ láàyè, ìgbà tí wọ́n bá dá a padà fáwọn tó ní wọn, ààyè náà ni wọ́n dá a padà. Ọlọ́run nítorí pé òun náà ṣe bẹ́ẹ̀, mo wá fún ní nǹkan méjì. Lahumul bushra fil hayati dunya.
Dunya wa fil
Lahumul bushra fil hayati dunya. Á fún wọn ní bushra láyé. Hayatu dunya Sheikh Adamu sì ń lọ lọ́wọ́, kò kú òun bẹ́ẹ̀. Hayatu dunya rè.
Allah.
Ẹni tí ó bá ma hayatu òpònú lẹ́lòmíì, ó rò pé téèyàn bá ti kú ó ti kú nu. Ẹ wo díwánu odò láyé, ẹ wo díwánu rẹ̀. Ó ní wọ́n ní kú olóògùn, ó lóun ní irọ́ ni olóògùn, ọmọ lògùn kú, kí bàbá ó kú kọ́ ọmọ ọmọ bẹ́lẹ̀ mi fi gùn ní fi tọ́jọ́. Lahumul bushra.
Lahumul bushra fil Wa fil akhirah.
Fil hayati dunya. Bàbá wa tó ní hayatu dunya, ẹ̀mí tí Sheikh Adamu ń lò ó bọ̀ wá, ìjọ tí wọ́n ti lọ, tí wọ́n múra, tí wọ́n lọ, ẹlòmíì rò pé Sheikh Adamu kú tán ló fi fẹ́ ba nǹkan ẹ̀jẹ̀ kọ́ mọ̀ pé Sheikh Adamu náà rèé. Mo sọ ní gamanjo ní yìí pé baba Mudirul Markaz ni wọ́n ń pè ní triple engine. Àbí nsọ́n gama engine àkọ́kọ́ lè yí táwọn gbé wá látọ̀dọ̀ Ọlọ́run, bá a ti kọ́ pé ń rí ni wọ́n rí wọn, èyí ṣe dá mọ́làm mọ́là ni wọ́n.
Hayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ́ńjìnì àfàǹdá sàláàtì àfàǹdá àgbà, agbọ́nú tán wípé àfàǹdá àgbà wọ́n gbé bàbá lọ́wọ́. Àfàǹdá sì ni wọ́n ń pè wọ́n ní yàwó múláyà òmẹ́yìn ní bá àgàdòsì àbíbẹ̀kọ́. Wọ́n á gbé bàbá lọ́wọ́, wọ́n pọ̀ nǹkan sí wọn la, wọ́n pọ̀ sí wọn la, wọ́n ní ádámà gbà, ẹ́ńjìnì tèmi náà ti dára rẹ̀ kún yìí ti ń gbé bọ̀ wá. Nígbà tí Sheikh Adamu múra tí wọ́n lọ, complete ẹ́ńjìnì tí ń bẹ lára Sheikh Adamu, kí ni wọ́n pè é? Complete ẹ́ńjìnì lójú sára bàbá.
Lahumul bushra Fil hayati dunya wa fil akhirah.
Fil hayati dunya. Ẹ́ńjìnì tí mùdírù ni wípé mímọ́ ẹni àdá ní mímọ́, wọ́n gbé ìmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run fúnra wọn. Ẹ́ńjìnì tàfà ń dání pé ntọ́ba lòun ọkọlù ọ́ èèyàn ju ẹ. Ẹ wojọ́ tí láti 20 something years tí bàbá ti kú, táwọn èèyàn ti ń kó pọ́npọ́n jígà àáké gbogbo nǹkan ti bàbá yìí, káwálẹ́ ni wọ́n kóró ẹ̀ tí ló tún wá yá yìí bó ti yá yìí.
Hayakumullah.
Ṣé ẹ mọ̀ wípé ẹ́ńjìnì àfàǹdá tó ń bẹ lára wọn nu?
Hayakumullah.
Ẹ́ńjìnì Maulana Sheikh Adam, òun ni Ọlọ́run fún Sheikh Adam ní tá à ń pè ní kashfu. Bàbá máa sọ ọ̀rọ̀ tí ò sún métílé, ọ̀rọ̀ tó jìnnà tí gbogbo àwọn àáfàá tí ń bá ń bẹ́ ń bẹ́ pé ń bọ̀ ládàmọ̀ ti tún rí i. Mùdírù náà wá ń sọ̀rọ̀ tó jìnnà. Àwọn tí ó gbà fún bàbá yìí tí òjò wọn gbà ní kí wọ́n wò pé kílásímẹ́tì làwọn. Ẹ gbọ́.
Hayakumullah.
Ẹlòmíín wò wípé àṣàwájú ẹ̀ kéwú. Ẹlòmíín wò wípé àá ìgbà tí ń wọ búlù àwa náà ń wọ búlù, òpònú ni ọ́. Ọ yẹ kó ọmọ wípé Sheikh Ádámù náà wọ búlù ńgbà tí wọ́n ń bẹ láyé, wọn èyí sì sọ ọmọ kéwú.
Lahumul
Farabalẹ̀ náà, farabalẹ̀. Àyè bàbá yẹ wọ búlù ni. Èyí máa wọ aṣọ kan lọ́rùn bàbá wa Sheikh Adam, búlù lásọ náà. Àbí láyè wọ kíláàsì kéwú, wọ́n sì gbé búlù wọ̀. Ntí ń jó ntí wọ́n fi ó yé wa ń bẹ̀ wọ́n ni wípé búlù tí mo wọ̀ yìí, gbogbo ẹni ó bá wọ̀ yọ̀ mọ̀ dàáfà tẹ́nìkan ò ní tó láyé.
Allahu akbar.
Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀.
Alhamdulillah.
Kíní kan wà ń bẹ tí wọ́n fẹ́ kẹ́ ẹ̀ máa ń nu ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan méjì ń bẹ tí ò ṣe yí padà. Nǹkan méjì ń bẹ Ọlọ́run ní kò possible, impossibility can never be possible. Ọ̀gbọ́ Olúwa ní la tabdilan li khalqillah wala tabdilan li kalimatillah. La tabdilan li khalqillah, ẹni abádápé bá ti da bóun ó ti rí ni láàyè bàbá rẹ̀ yóò jòkó lórí ẹ̀ ni wọn ò ní gbàgà mọ́ ọ lọ́wọ́, kò lè yí padà. Wala tabdilan li kalimatillah, gbólóhùn Ọlọ́run tó ti parí sára Mọ̀lánà Sheikh Adamu ò lè yí padà. Ọlọ́run ọ̀sọ̀rọ̀ kan kó yí padà rí. Lahumul bushra fil hayati dunya fil akhirah. Ẹ dákun, ṣé yóò yí padà? Torí pé wọ́n ti paasi ẹ̀sáàmù méjì tọ́lọ̀ ń fún wa. Naam, ọ̀kan nínú àwọn àfa wọ́n ń pè ní alẹ́ Asma'i, ó ní kuntu akira wasariku wasarika fakitọ̀ọ́ àìdíyàhùnmá jasa ambima kadhaba nakalan minallah. Ọwọ́ ni wallahu gafurun rahim, bó ti kànú. Onígbà tó ń ka bẹ́ẹ̀ wàbíjà níbí àràbíyù lárúbáwò oko kan bẹ́lẹ́gbẹ́ àwọn tó jòkó lẹ̀. Lárúbáwá yóò ké wú òkè sáfà kọ̀mọ kùránì kò ké kùránì. Ọwọ́ wò wípé a kàlámù man hadha, ọ̀rọ̀ ta lè yí tó sọ yìí ntọ́ kàyí kàlá ọ̀rọ̀ ta ni? Ó ní òun ní kàlámùlá, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní a hadha laysa kàlámùlá, eléyìí ó sọ̀rọ̀ Ọlọ́run. Ó ní fantabahatu, làákàyè wá sẹ́rí padà wálé.
Fakultu, ó lóun wá sọ pé wallahu azizun hakim. Tẹ́ máa pé mistake ló ṣe tẹ́lẹ̀. Nígbà wí bẹ́ẹ̀, Lárúbáwá ní àsọ́bútà, ó ní ẹ̀hẹ́n eré fako àsọ́bútà ọ̀yá yí ọ̀rọ̀ òmùnáwá. Ó lóun wá bí Lárúbáwá pé ah, kayfa arafta dhalika, báwo ló ti mọ̀ wípé ntí mo kà yé sọ̀rọ̀ Ọlọ́run ni ó parí ẹ̀? Ó ní inna Allah azza wa hakama, Ọlọ́run azizu ni, ó sì dájọ́ pẹ̀lú ìzà rẹ̀. Láwù gàfárà wà rọ̀hìmà má àmàrà bìkọ́tì ìlẹ̀yẹ́dì. Ìgbà tọ́lọ́hún sọ wípé àsáríkù wàsáríkà, ẹgé ọwọ́ àwọn tó bá jẹ́ olè, ẹgé wọn lọ́wọ́. Ọwọ́ ní wàláwù gàfúrà, Ọlọ́run èlò bẹ́ẹ̀. Bọ́bá yẹn bọ́bá fẹ́ lo gàfúrò rahimu ni, kò ní sọ wípé ẹgé wọn ní ẹgé wọn lọ́wọ́. Ó túmọ̀ méjì, ó túmọ̀ látẹ̀bùdí ńlá lìkàlìmọ́tìlá, Ọlọ́run ò lè yí ọ̀rọ̀ ẹ̀ padà. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo ẹni tí ọba kéwú ní markasi, gbogbo ẹni ọba kéwú lọ́dọ̀ Sheikh Adam, gbogbo ẹni ọba mumi ìmọ̀lára Sheikh Adam, tọ́ba tí lóun ò ní sẹ̀sán fún lè Sheikh Adam, ó di sáré kùnú fákìtọ̀ wú.
Aydiyahuma.
Jàsá àǹbìmá kásábà.
Nakalan.
Naam, Maulana Sheikh Adam.
Radiyallahu ta'ala.
Wá síkọ́ o, èmi ò ṣe wá, èmi ò ṣe wá síwájú bàbá, ọ̀rọ̀ lèmi ń sọ. Èyí tó tún tira wọn jáde nínú ọ̀rọ̀ bàbá wa Maulana Sheikh Adam.
Rahimahullah.
Bàbá náà tóbi púpọ̀, àfa pọ̀ láyé lóòótọ́, àwọn tó sì jù wọn lọ ti lọ, àmọ́ ọ̀nà táwọn gbé tí wọ́n gbà yìí, kò sẹ́ni ó gbé mímọ̀ gbàbẹ̀ rí. Ọ̀tọ̀ ni ti Sheikh Adam. Èyí ṣe tó fi rí bẹ́ẹ̀, bàbá ọ̀sán kéwú, bàbá ná mímọ̀ tán yẹ́nyẹ́ fún gbogbo àwọn èèyàn ni. Òun ni wọ́n ń pè ní àlì ìsáàr, òun ni wọ́n ń pè ní àlì ìsáàr. Ọ̀tọ̀ ni júdù, ọ̀tọ̀ ni karamu, ọ̀tọ̀ ni sàkáwù. Àwọn yìí ni wọ́n ń pè ní alimaani mutaradifa. Nǹkan kan náà mẹ́tẹ̀ẹ̀ta kò yàtọ̀, àyè bẹ́ẹ̀ kọ́? Amali izar, òun ló ju mẹ́tẹ̀ẹ̀ta lọ. Nǹkan pè ní júdù àti sàkáwù àti karamu, òun náà ní basilu lè abudi máa la yahataju ilayhi, kéèyàn ọ̀nà tí ò wúlò fún máa tí ò nídìí ẹ̀ mọ́. Ilé tí ọ̀dà máa ó bùnyàn, aṣọ tí ò wọ̀ máa ó bùnyàn, bàtà tí ó lò máa ó bùnyàn. Gbogbo ẹni ọba ti bùnyàn ní tí ó lò mọ́, júdù, karamu àti sàkáwù ló ṣe. Amali izar wàhúwá basilu lè abudi máa yahataju ilayhi, ntẹ̀yàn nídìí tó wúlò fún nínú ayé rẹ̀, kéèyàn ọ̀nà kọ̀nà kó bùnyàn ní ẹ̀mí ẹ̀. Ẹ̀mí lọ́wọ́n jù, ara lọ́wọ́n jù, àlàáfíà lọ́wọ́n jù. Bàbá wa jòkó sọ gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn parafisa, gbogbo àwọn bàbá wa Kakuri tí wọ́n di professor yìí, ẹ rò pé ẹ di professor láyé, Sheikh Adamu ló jẹ́ dà.
Rahimahullah.
Ẹ rò bẹ̀ láyé, wọ́n bá lẹ́ di professor ní kéwú, ẹ̀yin ló jiyàn. Ẹ rò pé dà, Sheikh Adamu ló jẹ́ dà. Bí wọn gbà yín ṣe sẹ́ẹ̀tì tó da àwọn, Sheikh Adamu ló jọ sẹ́ẹ̀tì.
Rahimahullah.
Agbádá yín bó ti da ní tó kọ́ yáyì òun, Sheikh Adamu ló jọ yáyì.
Rahimahullah.
Àfi kẹ́ ẹ wá tẹ́ bá fẹ́ kí agbádá tí gbogbo àwọn tó di parafisa àti dàkátìrà lọ́ndà Sheikh Adam, tó bá fẹ́ kí òun ọmọ níyì pẹ̀lú pòfẹ́sọ̀ àti dókítà òun, àfi kọ́ padà sílé kọ́ lọ lè dá àpọ́nlé padà fẹ́ni ọkọ ẹni ọkọ wa náà ni.
Adamallahu hayatahu.
Bàbá wa mùdírù ká máa rí Sheikh Adam lá máa rí. Ẹni bá lòun rí mùdírù tó lòun ò rí Sheikh Adam, ó ya wèrè. Wèrè tó wá ń ṣe wẹ̀ wálé ìsàbí wájìdí ń tọ̀ bí bá yùdá ní yùdáwí fi jùnú ní fùnú. Sheikh Adam ná ara rẹ̀, wọ́n ná ẹ̀mí wọn, òun là ń pè ní izar. Àwọn sàábé serú ẹ̀rí wàyúsirúnà àlá ànfúsìhìm wàláwù kánà bí im khasasa. Ebi ń pa wọn, ntí wọn ní lọ́wọ́ tí wọn ò ní mí kún, wọ́n ń fún yàn. Obìnrin sọ̀rọ̀ fún yàn, wọ́n yọ̀ǹda rẹ̀. Ilé sọ̀rọ̀ fún yàn, wọ́n yọ̀ǹda rẹ̀. Aṣọ sọ̀rọ̀ fún yàn, wọ́n yọ̀ǹda rẹ̀. Gbogbo ntí ń wúlò fún wọn ni wọ́n ná. Sheikh Adamu ṣe dáadáa fún wa o, wàláhì. Òun lọ́kàn èmi tẹ́mi náà ń sọ̀rọ̀ yìí. Bàbá pè mí pé kí n wá sọ̀rọ̀. Ah, nílọrin bí a wà yìí, bàbá sì gbà mí lẹ̀.
Hayakumullah.
Bàbá ṣe kí ni? Bàbá gbà mí lẹ̀. Ah, mùdírù wa mà ní kọ́dà bí ń lọ mùdírù ọ̀dà mà. Mùdírù lọ́wọ́, mùdírù náà kọ́dà wọn ọ̀mẹ́ni tí ń jẹ́ mi, wọn ọ̀gbọ́rú ẹ̀rí mùdírù rẹ̀ èmi rẹ̀ o.
Alhamdulillah.
Ó tó bẹ́ẹ̀ kéèyàn ṣe fáàrí, kéèyàn ṣe fáàrí rú ẹ̀.
Èèyàn ní sọ̀rọ̀ wọn ju bàbá yìí kọ́ wá dé ta kọ́ wá kọ́ máa wá wí pé ta ni wọ́n, ibo ni wọ́n ti sọ̀rọ̀ láyé rí, ojú àwọn wo ló ti sọ̀rọ̀ rí? Mọ̀sánbì kan mo ní mo sọ̀rọ̀ ńlé ọba, bàbá wa bá jòkó lẹ̀, mo sọ̀rọ̀ wájú wọn, ó rí ni. Èyí ń 2012, èyí tí ń sọ̀rọ̀ ọbọ̀ pé kì í sùn ní 2012 oṣù kẹrin, ó wá di 2018 March àbí, mo tún wọ Markasi, mo tún sọ̀rọ̀ ńbẹ̀. Ńgbà wáyà ni gbogbo àwọn marakisu wa ń pè mí wípé wọ́n náà máa bọ̀ wá. Ah, bàbá mudiru ti sáyìn sí ọ. Ìlọrin ọ̀ wá gbà wípé wọ́n sáyìn àbí wọn ò sáyìn, wọ́n sáyìn lónìí àbí wọn ò sáyìn lónìí. Eléyìí náà ń bẹ lára farabalẹ̀, ń bẹ lára ìsáàrù Sheikh Adam, ń sì ń bẹ lára ìsáàrù bàbá mudiru Maulana Sheikh Adam, bàbá wa Yahaya Lagodi tí ń jọ́ ọmọ kéwu wọn. Tọ́ba délẹ̀ yìí, Sheikh Adam ni Yahaya dúró báyìí, Yahaya ìwọ náà kí fàárí mi ń lọrin yìí. Bí ṣe Yahaya bá wa lọ tán, tí Sheikh Adam lọ tán, tí bàbá mudiru bá wa pe ọmọ kéwu Yahaya náà kí ọ sọ̀rọ̀ wọn ju wọn, ẹ̀rí kọ́ jọra wọn àbí ọ̀jọ̀ra wọn. Ń bọ̀ farabalẹ̀, àfáà ni ọmọ jánásì. Èyí tí mo fẹ́ kí gbogbo àwa tá à ń jẹ́ markazi àtàwa tá à ń jọ́ ọmọ kéwu Mọ̀lánà Sheikh Adam, èyí tí mo fẹ́ fi sọ̀rọ̀ fún wa tí ń fi ju máìkì lẹ̀, àtọ̀hìbò àhàdá àdáhàl habibi wàtàdàí hubban lahu máa dhaka fi ìmùkánì.
أتحب أعداء الحبيب
وتدعي حبا له ما ذاك في إمكاني.
حبا له إمكاني.
وكذا تعابن تعادي جاحدا أحبابه أين المحبة يا أخ الشيطان.
وكذا تعادي أحبابه.
جاحدا أحبابه. أين المحبة يا أخ الشيطان.
أين المحبة الشيطان.
يا أخ الشيطان. Àtòhìbù àdá àlẹ́ habibi.
أتحب الحبيب
Wọ́n fẹ́ onífẹ́ àwọn nǹkan bá mùdírù sọ̀tà ọ̀wọ́n lọ lè bá wọn jẹun, oúnjẹ wọn pa ọ lérí.
أتحب أعداء الحبيب وتدعي.
Àwọn nǹkan bú mùdírù ní social media, àwọn míì ń bú mùdírù ń bí halkọ wọn, àwọn míì ń bú mùdírù ń bí ìjókòó wèrè tí wọ́n láwọn ń kó jọ. Ìwọ́n lè bá wọn ṣe, òun lè bá wọn ṣe pọ̀. Tó o bá wá rí mùdírù, ó tún wá ní àwọn àáfàá wa dé ọ̀yá wèrè.
وتدعي حبا له.
Ọ̀ ń sọ pé onífẹ̀ẹ́ mùdírù máa dá tàbí ìmùkánì.
مكاني.
Kò pọ́sibù bẹ́ẹ̀ káwọ̀ orí ọ ká fẹ́ràn rẹ. Èyí tá a lè fi fi ọ ní kọ́ wálé yányán, èèyàn wálé yányán ni o. Ẹni ọba jẹ́ ọ̀tá mùdírù, èmi èé bá a ṣe bọ́lọ̀ ń ti dá mi nu láti dáadáa tèmi bó ti dá mi nu. Èmi a máa sunkún wípé ìdúró wájú Sheikh Adam, èmi máa sunkún rẹ̀. Àmọ́ mo dúpẹ́ lónìí wípé ibi tí Sheikh Adam gbé ń jìnnì rẹ̀ sí, mo wá dúró níwájú rẹ̀.
Alhamdulillah.
Eléyìí tó bá rí àbí ò tó bá rí?
Alhamdulillah.
Kíru ẹni bẹ́ẹ̀, kíru ẹni bẹ́ẹ̀ báwa rí ẹnìkan kọ́ lóun bínú mùdírù, èmi ẹ gbà o. Bẹ́ẹ̀ yẹn bá lè rìn òun yí kan sẹ́rẹ́ yìí tí ń sọ yìí, ọlá akọ́jẹ́wájú bàbá ní fi ń pẹ́ sọ ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu ní ọ̀dà.
أتحبون الحبيب له
وتدعي حبا له. ما ذاك في مكان.
إمكاني.
Wàkàtà tu'adi jahidan ahababahu.
أين
أين المحبة يا أخ الشيطان؟
الشيطان.
Tu'adi, ẹ̀dá kò jama, tu'adi ahababahu. Ọ̀n bá àwọn ọ̀rẹ́ àwọn tí ń fẹ́ràn mùdírù bẹ́ẹ̀ nìkan bá ti nífẹ̀ẹ́ mùdírù, ọmọ wa bu ọmọ bá àjà kó sì nífẹ̀ẹ́ rẹ̀. A wàtá dẹ̀hí kí ló pé?
أين المحبة الشيطان.
أين المحبة يا أخ الشيطان؟ Wọ́n ní kí wọ́n dìde fún mẹ́ríkàsì kìyàmá lè mẹ́ríkàsì náà, orin òponu ọgọ̀ ọgọ̀ orin á òponu. Wọ́n ní kìyàmá lè mẹ́ríkàsì náà kìyàmá. Ee, ọ̀hún àjòkólẹ̀ òkéwú díẹ̀, bí kéwú bá tiẹ̀ wá parẹ́ mọ́ ọ la, ó yẹ kó o mọ̀ wípé kìyàmá lè mẹ́ríkàsì náà kìyàmá. Wọ́n ní kí wọ́n dìde ní jẹ́ bẹ́ẹ̀. Á dìde àbáǹdélẹ̀ kan èyí ṣe ní tọ̀hún lòun ò dìde, ó gbọ́dọ̀ dìde. Wàláhi làzim, àtòun àti bàbá rẹ̀ wọ́n padà dìde, kọ́dà wọ́n kúnlẹ̀.
Insha Allah.
Farabalẹ̀, kọ́dà tí wọ́n bá dé kọ̀ságàmọ́ àga ti tán ilẹ̀ lẹ̀ wọ́n jòkó. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Alhamdulillah.
Alhamdulillah.
Ìdúpẹ́ tí mo dúpẹ́ tí mo ṣe alhamdulillah.
Òun ni pé ìkànnì yìí.
Alhamdulillah.
Nínú iṣẹ́ Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Fáàrí kan nìyí, kì í ṣe pé nítorí pé ó dárúkọ mi o, àbò ń ẹ má ṣì gbọ́. Àmọ́ kí wọ́n pè èèyàn síta kó sọ̀rọ̀ mímọ́.
Masha Allah.
Kódà bó bá rò tẹ́tẹ́lẹ̀ tó bá rí wí.
Allahu akbar. Wallah. Wallah.
À ń bèèlè kì í ṣe ẹni tó rò tẹ́tẹ́lẹ̀. Ṣùgbọ́n mímọ̀ àtẹ̀kọ́ ó jáde nínú wáàsí ẹ̀, àrí wáàsí ń bẹ.
Alhamdulillah.
Wáàsí tá a rí ń bẹ. Kì í ṣe pé mo nǹkan mọ mi nǹkan mọ sí ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n ọ̀nà tó jìn òun ni kéèyàn tú àsáríkù wàsáríkọ̀ ọ̀dọ̀ asma yìí tó ti mú wá, ẹni tí ò bá najú tó tíra kò lè rí bẹ́ẹ̀ ni.
Allah kì í ṣe tòsí.
Kì í ṣe tòsí.
Tòsí kọ́.
So mímọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ìnajú tó mímọ̀ ni. Ó sì lè mọ ẹni tí ó bá mọ, ó lè mọ asma yìí tó o bá kéwú, bí kéwú rẹ̀ ò bá jìnnà ó lè mọ̀. Mo fìyẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹni tí mo pè síta wípé ọ̀yá wá ṣe wá sí kò dójú tì mí wípé ah
Alhamdulillah.
Kí ni ta ló wá pè wá yìí, kí ló wá ń wí yìí?
Allahu akbar. Alhamdulillah.
Tí wọn bá ríro eléyìí, ó wá pọ̀ bẹ́ẹ̀ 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 lẹ́nu kọ̀ọ̀kan tó yá sí pé mọ́híbà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Allahu akbar. Alhamdulillah.
So mawahibu yẹn tó wà mukhtalifa. Kẹ́nìkan wá sọ pé kò sírù.
Allah.
Kò sírú ẹ̀ ń bi tèwo, ó lè má sírú ẹ̀ níbi àìdá.
Allah.
Ó lè má sírú ẹ̀ níbi àìmọ̀kan, ó lè má sírú ẹ̀ níbi àìmọ̀ wọn ara.
Allahu akbar.
Ẹgbẹgbẹ̀rún ẹ wà, kódà irú ẹni náà, irú ẹni bẹ́ẹ̀, àwọn ò tiẹ̀ gbà àti ẹ̀ rí mọ́ àmọ́ mọ́.
Allahu akbar.
A bùn àwọn míì.
Masha Allah.
A fún wọn tí wọ́n wí pé ara àwọn ni, kó máa lọ bẹ̀, kó lọ bá wọn, torí irú ẹ̀ pọ̀ bí àárí kó àmọ́ yí pé aṣàfẹ́kù kankan.
Ayé rẹ̀ ọ̀yọ́lẹ̀.
Ayé òyọ́lẹ̀ kò ságà rẹ̀ bá a fa ti wí nù.
Allah.
Èmi wá fẹ́ ṣe ìkùnà.
Hayyakumullah gẹ́gẹ́ bí bàbá ìyàwó.
Gẹ́gẹ́ bí bàbá Voilà.
Bàbá ìyàwó. Hayyakumullah.
Òun àfọ̀níwàásí lónìí.
Allah.
Ẹ bá bá já sí pé àsìkò mọ́gìrìbì tí ó ti wọlé, àwọn oní mọ́gìrìbì ni ò ní àsìkò òun lásìkò ẹ kéré jù. So àwọn ní bó fẹ́ bóyá pé Dr. Kakuri lóga ló ṣe, àmọ́ ìpera rẹ̀ mọ́nú àwọn oníṣẹ̀ríà.
Hayyakumullah.
So, káwọn oníṣẹ̀ríà bá máa sọ pé kọ́dà wọ́n pe mọ́gìrìbì tó wọ́n dìde, wọ́n sọ ara wa sí ni.
Hayyakumullah.
Ọlọ́run kó kẹ́ bàbá rẹ̀.
Amina.
Bàbá Ahmed, Sheikh Ahmed, Alimam Ahmed. Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín àmín.
Bàbá dáadáa púpọ̀ ni bàbá náà.
Allahu akbar.
Ẹni Ọlọ́run sì ni bàbá náà, wòlíì ni bàbá náà. Mo mọ bàbá náà dáadáa. Àjìjọ ya fọ́tò ni.
Allahu Akbar.
Mo sọ wípé ẹ̀yin Ustaz Dr. Kakuri, ẹ̀wọ̀n náà ni professor Ustaz.
Bẹ́ẹ̀ni, tó bá ti ní ustaz doctor, ni wọ́n wéhùn.
Professor Bí ìdánwò bá le, Dr. Kakuri ò lè sọ pé òun ò ní ránṣẹ́ sí bàbá.
Allah.
Ẹ bá ń ṣàdúà ìdánwò afẹ́ kọjú sí náà, Ọlọ́run jẹ́ ayege.
Allah.
Bàbá náà ó sì ṣàdúà, àdúà sì gbà. Inú àdúà gbígbà, àdúà àti bá àfa Jackman ti wí ní pé bí àfa Kakuri ti rí ti ṣe ká dààmú àmì bẹ́ẹ̀ ni tí bàbá rẹ̀ náà níbi àdúà bàbá náà gbà.
Allahu Akbar. Alhamdulillah.
Gbogbo àwọn ọmọ bàbá náà kò sí àṣàdánù nù wọn.
Allah. Allahu Akbar.
Inú wọn ni Dr. Ali Ahmed.
Allahu Akbar.
Inú wọn ni Khalifa Yunus.
Allahu Akbar.
Òun ló délé ló wà láàyè bàbá náà. Sọ àámùsàkákù tẹ́wì ni kò gbọdọ̀ sọ pé wọn.
Allah. Oh, oh.
Ńgbà wà lé ńgbà wà lé kéwú, ńgbà wà lé kéwú jára tó kàmẹ́ lè já.
Wọ́n ní kùtù. Kai. Oh oh.
Àbí ẹ Ustaz Kakuri, ṣe ẹ yìí ṣe jára tó kàmẹ́lì.
Ah, Allahu Akbar. Ah ah. Olókọ bàbá Professor Kakuri, wọ́n ń pè olókọ bàbá láyége. Habib.
Ah,
Kọ́ máa bọ̀.
Ó sọ orúkọ mi níbi tá rẹ dé.
Allah.
Ẹnìkan àwọn bàbá wa àfáàgbà. Àfáàgòbírí náà.
Olókọ bàbá, oh oh, ọmọ àlùbáríkà. Wọ́n ní ànáǹsì owó wọn, gbogbo àwọn tí mo wá.
Àwọn bàbá wa Mọ̀dẹ́rù Markaz 10 1,000 naira. Imamu Galadima 1,000 naira.
Owó Owó eléyìí kò jẹ́ nǹkan kan
Bàbá wa Professor Hamza Abdulrahim 1,000 naira.
Nǹkan tó lọ àmọ́ kọ́kọ́ máa jẹ́ rọ́mùsá.
Sheikh wa Alguniyawi 1,000 naira.
Òun ni.
Àfáà Umar Ibrahim Umar 2,000 naira. Mo ti jẹ́, mo ti dákọ̀, mo ti dákọ̀. Àwọn bàbá wa Alágbàjì 500 naira.
Falbarka sí.
Ọlọ́run kó fàlùbáríkà sí i.
Ìyàwó náà Hajar.
Bàbá wa láti gẹmọ ọ̀nà fi sí i.
Pẹ̀lú ọkọ rẹ̀ Abdulaziz.
Àwọn bàbá wa Khalifa Abikan.
Kọ́lọ́run kó falbarka sáàrin wọn.
Ẹ bá gbà sí amínà.
Bí àwọn bàbá wa Ajísóyìgì, àwọn bàbá wa Ìmáàmù Ajísóyìgì, bí wọ́n ti so, bí wọ́n ti ń so bọ̀ látàná, eléyìí náà tí wọ́n so, Ọlọ́run ò ní jẹ́ ó tú.
Amínà.
Ọlọ́run falbarka sí.
Ìyá Arafat Gòbírí, àwọn náà mú wa.
Ọlá Al-Qur'an. Àwọn bírọ́dà wa Dasuki, Dr. Abi Muhammad Juma Dasuki.
Dasuki.
Ah, Ọlọ́run eléyìí tẹ́ bẹ̀rẹ̀ yìí, gbogbo yòókù náà yóò ṣojú ẹ̀mí.
Àmín.
Ẹ dúró, ẹ ṣe ojúṣe tó yẹ kẹ́ ṣe, Ọlọ́run ní padà lẹ́yìn.
Àmín.
Ọlá Al-Qur'an.
Àmín.
Àtún ẹ̀yin náà tún á ṣe irú eléyìí, irú eléyìí, irú eléyìí náà tó pọ̀ ní gbogbo àwọn tó wà lẹ́yìn tí wọ́n jẹ́ tìyín gan-an náà.
Àmín.
Ọlá ya Nabi.
Sallallahu alayhi wa sallam.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
Àwọn bàbá wa, àwọn àlùfáà wa àgbà, wọ́n ṣe àdúrà sí, wọ́n bá ṣe àdúrà sí ẹni tí wọ́n bá gbé fún ká ìjókòó ńlẹ̀. So kọ́lọ́hún kọ́ má ṣe lè ní àṣemọ́ fún wa.
آمين.
Kọ́ má fi lè ṣòpin oore fún wa.
آمين.
Ọlá al-Qur'an.
آمين.
Ọlá nẹ́bà Muhammad.
صلى الله عليه وسلم.